Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdún yìí ṣe bẹ́ẹ̀, ó ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́. Mo máa ń ṣe ládùúrà ní gbogbo ìgbà wípé àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn wa láṣẹ ọba mi aláwùrábí. Ọdún tuntun tá à ń wò lọ́nà yìí, gbogbo wa lájọ máa péjú pésẹ̀ débẹ̀ láṣẹ ọba mi aláwùrábí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì tí a wà yìí, orí ètò Ojúmọ́ Aláyọ̀ ní a wà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní òwúrọ̀ òní nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀ lọ́pẹ́jọ fún ti àárọ̀ òní, ẹ ti mọ bí a ti máa ń ṣe. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé, lábala lábala la di ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala lákọ̀ọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ lá lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tá a bá dé láti orí pápá, á wọnú ìròyìn yẹn lóní sàn-án níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá ṣáájú fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tá a bá kúrò níbẹ̀, á bọ̀ sí ojú agbami ètò dáadáa níbi tá a ti máa kàn sọ́dọ̀ yẹn ará lé ìṣíwò ìwòrìwò ohun tá a bá jìjọ wò gígùn nígun láfi ṣe ní ti abala yẹn. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín nípa ti àwọn kókó èyí tèmi gan ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ wá gbọ́ o, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń gbọ́ràn sí mi lẹ́nu nípa ti àwọn ìgbésẹ̀ kan èyí tí mo ti ń gbé lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbésẹ̀ wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé tí wọ́n fi fi ọ̀rọ̀ yìí léde? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ní lọ́kàn láti lọ yáwó rọ̀gbù rọ́gbó láti fi ṣe àtúnṣe mú ìdàgbàsókè bá ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà? Èèló gan ni owó tí wọ́n fẹ́ yá? Níbo ni wọ́n ti fẹ́ yá wọn? Àwọn wo ni wọ́n fẹ́ lọ rán síbi tí wọ́n ti fẹ́ lọ yáwó yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹni tí ó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ló ti sọ di mímọ̀ fún àwọn aṣòfin akẹgbẹ́ rẹ̀ wípé òun ò ní fi àyè gba àwọn oníwà alágídí láàárín ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ló ń bá wí? Ṣáwọn aṣòfin nìkan ni? Ṣé kò ta sí àwọn alákòóso? Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àlàkalẹ̀ ọ̀nà èyí tí wọ́n lè fi gbégi dínà ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ wo ló gbérúfẹ́ ìgbésẹ̀ yìí? Àwọn èèyàn wo gan-an ni wọ́n kojú rẹ̀ sí láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹnìkan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti sọ di mímọ̀ wípé restructuring, àtúntò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣe ohun pàtàkì nínú ìgbésí ayé àbádòfin àtúnṣe owó orí tí a ti ń pariwo rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtúntò ní o, òun ló lè jẹ́ kí àṣeyọrí dé bá irúfẹ́ àbádòfin yẹn ní orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe wáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀.
Arákùnrin tí wọ́n dá ẹjọ́ ikú fún wípé kí wọ́n lọ yẹgi fún títẹ̀mí yóò fi bọ́ ní ara rẹ̀ látàrí wípé ó jí adìyẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ mọ̀ pọ̀rọ̀ yẹn ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń pariwo lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ǹjẹ́ túmọ̀ wípé àwọn amòfin ni wọ́n mà tútù dìde? Ọ̀kan lára wọn ló ti sọ di mímọ̀ wípé èwo ni ti gómìnà Adeleke láti dá sí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, báwo lọ̀rọ̀ ṣe jẹ́, ṣéjò tí ń lọ́wọ́nú nínú ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú lórí ọ̀rọ̀ Délé Fárótìmí. Eléyìí tún lékè ń ka o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ṣe gbòógì ní ilẹ̀ Yorùbá, wọ́n mà ti gbé ìgbésẹ̀ kan, wọ́n ti fi ohùn léde fún àwọn ọlọ́pàá àti àwọn èèyàn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wo ni wọ́n fi léde fún wọn? Irú ìgbésẹ̀ wo ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n gbé? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn níbi àpèjẹ ayẹyẹ kan tí wọ́n ṣe fún àwọn ọmọ kéékèèké. Ibẹ̀ ni wọ́n ti tẹra wọn pa o. Níbẹ̀ làwọn èèyàn kan ti dákú. Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, wọ́n ti ní àwọn ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti kó gbogbo àwọn tó ṣe agbátẹrù ayẹyẹ náà ní ìlú Ìbàdàn. Eléyìí ló wá fa ọ̀rọ̀ kan jáde wípé Oríyọmí Hamzat àti ìyàwó àná tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Naomi, òun náà ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n máa fi ọ̀rọ̀ wá òun náà lẹ́nu wò lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ wo ohun tí ẹ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí, máa tọ̀nà, máa ṣe ìmọ́lẹ̀ sí, máa tan ìmọ́lẹ̀ sí ní àárọ̀ òní. Ẹ máa bá mi bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹnìkan tó ṣe gbòógì ní ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti sọ ìdí pàtàkì tí ìfàsẹ́yìn ṣe ń dé bá wa ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ohun tó ń fà á rèé tí a kò fi lọ sí iwájú ní ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan kan wọ̀nyí ni ó ń fà á. Ìbà Gani Adams ló mẹ́nu bà ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, báwo ló ṣe sọ sí? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí o, torí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún máa lágbára fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch tó ti fariwo lọ́tùn fariwo lósì lórílẹ̀‐èdè Nàìjíríà, tó mú kí àwọn èèyàn kànrìnkànrìn kan máa ṣe bẹ́ẹ̀ máa bu ẹnu àtẹ́ lu arábìnrin yìí. Lára wọn láti rí Aisha Yesufu àti rí igbákejì ààrẹ Kashim Shettima. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan, àwọn náà máa ti jáde, wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń ṣe irúfẹ́ ìwà yìí kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ sọ̀wé àgbéjẹmọ́ ọwọ́, kí wọ́n dẹ́kun níbi ìwà yìí. Bí bẹ́ẹ̀ kọ́, ó máa ṣe nǹkan kan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni nǹkan kan tí wọ́n sọ pé ó máa ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọwọ́ bá o, ta ni ọwọ́ bá? Ọwọ́ bá àwọn afurasí méjì tí wọ́n sọ wípé wọ́n ṣekú pa ọmọdékùnrin ẹni ọdún 8, wọ́n fẹ́ fi ṣètùtù ọlà. Á níbo lọ́wọ́ ti bà wọ́n? Báwo lọ́wọ́ pálábá wọn ṣe ṣẹ́gi? Níbo leléyìí gangan ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n lọ sí abala láti orí pápá, kí n lọ fún yín níròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kẹ́yìn náà lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbí láti ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèmi, tèmi òníjọ tàná, torí pé eré ìdárayá ẹ̀lẹ́yìn àtúfẹ́ fi ṣíde fún ti àárọ̀ òní nípa ti lábala láti orí pápá BGI TV. Ẹ ti mọ bí a ti máa ṣe ẹsẹ̀ kòkó ni màá ti ń gbé lọ sí ilẹ̀ òkèèrè.
Grassroots ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ o wípé ìdíje líìgì àwọn obìnrin lórílẹ̀-èdè Nàìjíríà, the Nigerian Women Football League NWFL, ni yóò máa gbìnàyà ní ọjọ́ 15 oṣù kínní ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé ọjọ́ yìí gangan ni wọ́n yóò bẹ̀rẹ̀ fún ti sáà tuntun lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kéde léyìí ní àná níbi ìpàdé àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ wípé ó pẹ́ díẹ̀ kí irú ìgbésẹ̀ yìí tó wáyé, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà àwọn àtúnṣe tí à ń ṣe láti rí i pé ìdíje líìgì náà ó dùn dáadáa ju ti àti ẹ̀yìn wá lọ ni Ọlọ́run ti fún wa ṣe báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìsọ̀rí méjì báyìí, Group A, Group B, ni wọ́n pín àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pín wọn sí. Nínú ìsọ̀rí kìíní, ìyẹn Group A, láti rí Edo Queens, Abia Angels, Ekiti Queens, Heartland Queens, Confluence Queens, Remo Stars Ladies, Nasarawa Amazon àti Danas Ladies FC. Ní ìsọ̀rí kejì, ìyẹn Group B, ni àti rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin bíi Rivers Angels, Ibom Angels FC, Adamawa Queens, Niger Rated FC, Oni Berger FC, FC Robo Queens, Bayelsa Queens FC àti Delta Queens FC. Báyìí ni wọ́n ṣe kó wọn pọ̀ sínú ìsọ̀rí kejì. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ni yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Edo Queens àti Abia Angels ní pápá ìṣeré Samuel Ogbemudia Stadium ní ìlú Benin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìyẹn ṣe máa wáyé nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà tá a bá sọ̀rọ̀ nípa àwọn obìnrin. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabili ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè South Africa, ìyẹn Kaizer Chiefs, ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé àwọn fẹ́ rà á wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù àwọn. Ẹ má gbàgbé wípé aṣọ́lé yìí ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United lásìkò yìí tí ó sì ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó ti ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe. Kódà láìpẹ́ yìí ló tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 3 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Wọ́n tún wá bá fi ọba lé, wọ́n fi jẹ balógun lórí pápá, ìyẹn captain nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Nígbà tí wọn yóò sọ di mímọ̀ sí iwájú, ohun tí wọ́n gbọ́ ni pé ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí aṣọ́lé yìí láti wá darapọ̀ mọ́ wọn nínú oṣù kínní ọdún tí à ń wò lọ́nà yìí. Ẹ jẹ́ ká wo bí ìyẹn ṣe máa jẹ́ lórí ọ̀rọ̀ Stanley Nwabili, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ọmọ tí wọ́n sọ lásìkò yìí tàbá ń sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, Adémọ́lá Lookman. Òun ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí o wípé a ọmọ yìí ó ti fi ìwà Yorùbá ó ti fi hàn, pàápàá jùlọ nígbà tó kọ́kọ́ fẹ́ kí gbogbo àwọn ènìyàn níbi ayẹyẹ náà. Ó ní mo kí yín o, ẹ káalẹ́ o, ṣé dáadáa ni o. Ìyẹn lásán ó ti tọ́ka irúfẹ́ ẹ̀yà tó ti ṣẹ̀ wá. Eléyìí ló jẹ́ ìwúrí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fi sí inú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà, ìyẹn Jàre Àjàyí láti ìlú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Adémọ́lá Lookman látàrí pé òun náà ó ti darapọ̀ mọ́ àwọn ènìyàn gbòógì tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ẹ wò ó, inú wa dùn wípé arákùnrin yìí ó jẹ́wọ́ ibi tó ti ṣẹ̀ wá nípa ti orúkọ rẹ̀, nípa ti èdè èyí tí ó sọ níbi ayẹyẹ náà. Wọ́n kí o, wọ́n kí kú oríire, wọ́n ní ó ti jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọ̀dọ́ tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ nípa ti ọ̀rọ̀ tó sọ àti bí ó ṣe dé ibi àṣeyọrí yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá wọ́n ti kí Adémọ́lá Lookman o kú oríire èyí tí ó ṣẹ̀ ṣe láìpẹ́ yìí. Lórí ọ̀rọ̀ Adémọ́lá Lookman náà ni o, Adémọ́lá Lookman fúnra rẹ̀ òun ló ti ṣe kíni, òun ni ó ti kí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tó ń ṣojú fún lọ́wọ́lọ́wọ́ yìí ní pé ẹ wò ó, mo dúpẹ́ o, mi ò lè gòkè láìsí irúfẹ́ irúkọ̀ agbábọ́ọ̀lù yìí tí mo darapọ̀ mọ́. Lótìtọ́ lótìtọ́ ni Adémọ́lá Lookman ní ó ní nǹkan ọ̀dánmọ́rán fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, ṣùgbọ́n nígbà tó dé inú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní ọdún 2022 nìkan bẹ̀rẹ̀ sí ní yí padà fún ló di agbábọ́ọ̀lù tí gbogbo èèyàn fẹ́ ṣe kíni tí wọ́n fẹ́ máa wò lórílẹ̀‐èdè àgbáyé. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ọ̀rọ̀ ló kàn ọ̀rọ̀ ní agbábọ́ọ̀lù Adémọ́lá Lookman fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, mi ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tí wọ́n ṣe bẹ̀bẹ̀ fún mi láti débi tí mo dé dúró lónìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ kàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n ṣe àṣeyọrí ńlá kan lánàá o, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Pachuca pẹ̀lú àmì ayò 3-0 láti gba ife ẹ̀yẹ kan tí wọ́n pè ní FIFA Intercontinental Cup, èyí tí ó wáyé ní alẹ́ àná. Kylian Mbappe, Vinicius Junior àti Rodrigo, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni wọ́n gbá góòlù náà wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi ìdíje èyí tí ó wáyé ní àná òde yìí. Eléyìí ló wá jẹ́ àmì ẹ̀yẹ tí ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ tuntun tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni yóò máa gbà. Wọ́n tún wá fi ìtàn balẹ̀ fún Carlo Ancelotti, ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá wọn, nígbà òun gangan ni yóò jẹ́ akọ́nìmọ̀ọ́gbá tí yóò máa gba ife ẹ̀yẹ 15, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n wá láti orílẹ̀-èdè Spain. Ẹ wò ó, Ancelotti òun ni ó ti fi ìtàn balẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà inú wọn dùn lásìkò yìí ní pé àwọn tó gba ife ẹ̀yẹ kan tí yóò máa kún ife ẹ̀yẹ lóríṣiríṣi èyí tí wọ́n ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yà ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí Ruben Amorim ó mà ti ń sọ, ó ní kì í ṣe wípé mo fẹ́ jẹ́ kí ẹni tí ń ṣe Marcus Rashford kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n ó mú òun kí agbábọ́ọ̀lù yìí kó ti ṣe kíni, kó ti ní ìdàgbàsókè nípa ti àwọn nǹkan kan èyí tí ó ń ṣe lórí pápá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Marcus Rashford yìí ni a rí wípé wọn kò lò ó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Eléyìí ló ti mú ọ̀rọ̀ awuyewuye dání pé ó ṣeé ṣe o kí agbábọ́ọ̀lù yìí kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó bá fi máa di oṣù kínní ọdún tí ó ń bọ̀. Òun fúnra lára rẹ̀ tún sọ láàrin ọ̀sẹ̀ yìí wípé wò ó, bí n bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, èmi náà ti gbáradì fún àwọn nǹkan mìíràn tí mo fẹ́ lọ kojú lọ́jọ́ iwájú. Níbi tọ́rọ̀ wá dídò yìí, Amorim ló ti wá sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé òun ò tí ì rí àwọn ìwà kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rashford yìí, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ kí ó jáwé sóbì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó bá wù ú kó dúró, gẹ́gẹ́ bó ti ṣe sọ ọ́ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé lálẹ́ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur níbi ìfẹsẹ̀wọnsẹ̀ Carabao Cup. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Lánàá ní ìdíje Carabao Cup wáyé ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, a sì ti rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti pèrègede fún ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ikọ̀ agbábọ́ọ̀lù bíi Arsenal, Liverpool àti Newcastle. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí ó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n jáwé olúborí. Arsenal ni mò ń perí rẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, wọ́n wá látọwọ́ ẹ̀yìn pẹ̀lú àmì ayò 3-2. Liverpool náà wọ́n fi agídí ṣe àṣeyọrí pẹ̀lú àmì ayò 2-1 tí wọ́n fi nà Southampton. Bákan náà ní Newcastle kó bẹ̀rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Brentford pẹ̀lú àmì ayò 3-0. Eléyìí ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, Arsenal, Newcastle àti Liverpool, ni wọ́n ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje ife ẹ̀yẹ Carabao Cup. Ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní èní, bóyá àwọn náà yóò láǹfààní láti tẹ̀síwájú àbí wọn yóò dúró sí ojú kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá tí a ti ṣetán láti mú wa tá a ti fún yín ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀ pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìròyìn kú o, ìròyìn ò tí tán o. Àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n ń jẹyọ lọ́tún lósì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibà Gani Adams ó sọ̀rọ̀ ìdí tí ìfàsẹ́yìn ṣe ń dé bá wa ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ Yorùbá. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti ìyàwó àná tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ibo ló bá dé dúró báyìí? Ṣé lótìtọ́ àti lódodo ni wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ayẹyẹ yìí? Màá yànnàná ẹ̀ fún yín, update wà lórí ẹ̀, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Tí n bá kúrò níbẹ̀, màá tún tẹ̀síwájú láti lọ fún yín láwọn ìròyìn kan tí wọ́n jẹyọ káàkiri. Kí ní owó tí ìjọba àpapọ̀ fẹ́ lọ yá, kí ló dálé lórí gangan, kí ló fi ṣe òṣèré, wọ́n fẹ́ fi ṣe nǹkan míì? Màá yànnàná ẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí n bá dé kí wàá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ó kù ó kù nìbọn ró. Níbi tá a dé dúró yìí láti fẹ́ máa dá àwọn ìròyìn yẹn dá dọ̀bálẹ̀, láti fẹ́ máa kó pankẹ́rẹ́ èyíkéyìí tọ́wọ́ bá bà, láti fẹ́ máa kó fún àwọn ìròyìn yẹn láàárọ̀ òní. Ìtumọ̀ mo fẹ́ dábàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀lẹ̀ nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá mi wá sóde lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn àkọ́kọ́ èyí tí mo kọ́kọ́ ní kí n mú wá sí etí ìgbọ́yín, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n sọ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde tí wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ sọ wípé mo ti ń rí àwọn àpẹẹrẹ rere kan wípé gbogbo ìlànà tí mò ń gbé láti ṣe àtúnṣe lórílẹ̀-èdè Nàìjíríà ó ti so èso rere, pàápàá jùlọ ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń tẹ́ pẹpẹ ohun tí ó jẹ́ àbá ètò ìṣúná ọdún 2024-2025 síwájú ilé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa rí àyípadà rere nípa ti àwọn nǹkan tó dá lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, nítorí àwọn tí ń ṣe àwọn nǹkan wọ̀nyí láti rí pé láìpẹ́ láì jìnnà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó yà lára ọ̀tun, ó sì ní ìtumọ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ eléyìí nígbà tí wọ́n ka ìdí ọ̀rọ̀ wọn nílẹ̀ wípé ẹ wò ó, àyípadà rere ó ti ń ṣẹlẹ̀ lásìkò yìí, mo ti ń rí àpẹẹrẹ yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní kẹ́ lọ ojúba ìròyìn yẹn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà tuntun fẹ́ gbé ìgbésẹ̀ àti lọ yáwó. Kí ló dé tí ìjọba àpapọ̀ tún fi fẹ́ lọ yáwó ní àwọn ibì kan? Ibo ló ti fẹ́ ya? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹ wò, níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ní $750 million ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún fẹ́ lọ yáwó ní ilé ìfowópamọ́ àgbáyé World Bank pẹ̀lú ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn fẹ́ fi tán ìṣòro èyí tí ó ń fa kí iná mọ̀nàmọ́ná máa ṣe mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọ̀pá agbára iná èyí tí ó ń fojoojúmọ́ wó lulẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, owó tá a fẹ́ lọ yá yìí kì í ṣe pé a fẹ́ ya lásán ká wá tọ́jú ẹ̀ sílé o. A fẹ́ fi ṣe ìdàgbàsókè fún ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn ní pé ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe pàtàkì fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé lára àwọn kan tí ìjọba àpapọ̀ fẹ́ gbé ṣe ní ọdún tó ń bọ̀ òun ni láti rí pé ohun tó jẹ́ iná agbára iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà ó gba àtúnṣe ọ̀tun gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ agbára Adélábù ti ṣe sọ di mímọ̀ ní láti ẹnu ẹni tí ó ṣojú fún ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Owólabí ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ọ̀pọ̀ àkànṣe iṣẹ́ la fẹ́ ṣe nípa ti agbára àti iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n owó tó wà nílẹ̀ kò tó nǹkan kan la fi ní ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ yìí o láti lọ yáwó ní ibi ilé ìfowópamọ́ àgbáyé World Bank. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ìjọba àpapọ̀ tuntun ń gbèrò láti lọ yá owó rọ̀gbòrọ̀gbò ní ilé ìfowópamọ́ àgbáyé World Bank láti mú ìdàgbàsókè ń bá iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ní inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard ni mo ti láǹfààní láti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ẹnìkan òun náà agbẹjọ́rò ni tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Dèjì Adéyanjú. Òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí àwọn aṣòfin kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní rí ojú, wọn ò ní kan ètò ìṣúná ọdún 2025 nígbà tó bá wá di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣóhun tí mo sọ yé yín ṣá? Ohun tí Adéyanjú gbìyànjú láti sọ ni pé àwọn aṣòfin kan bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, wọn ò ní ṣe ẹ̀rí àbádòfin ètò ìṣúná ọdún 2025 tó bá di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Dèjì Adéyanjú òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó fi ọ̀rọ̀ yìí sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn aṣòfin kan ni wọ́n ti fi tó òun létí wípé ẹ wò ó, èyí tó ṣẹlẹ̀ kọjá bí ó ṣe di òfin, ẹ̀yìn wọn ni wọ́n gbé gbà. Òun tí wá sọ di mímọ̀ lásìkò yìí fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o wípé tí wọ́n bá gbé àbá ètò ìṣúná ọdún 2025 tí wọ́n ṣẹ̀ ń gbé wá síwájú wọn ní àná òde yìí, tí wọ́n bá gbégbá ẹ̀yìn wọn. Dèjì Adéyanjú òun ló sọ eléyìí di mímọ̀ wípé kò yẹ kí ó máa rí bẹ́ẹ̀, wípé ṣèbí ẹ pera yín ní amòfin ni, kí ló dé tí wọ́n ṣe tí wọ́n ń gbé nǹkan gba ẹ̀yìn amòfin kan ní orílẹ̀-èdè Nàìjíríà? Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé o wípé àbádòfin ètò ìṣúná ọdún 2025 yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó fẹ́ ṣe ìdápadà fún àwọn nǹkan láti di àlàáfíà àti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé wípé ètò ààbò, ètò kíkọ́ nǹkan àti ètò ẹ̀kọ́ àti ètò ọrọ̀ ajé tó fi mọ́ ètò ìlera ni wọ́n rí ọwọ́ mú jù níbi àbá ètò ìṣúná ọdún 2025 èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé lọ sí iwájú àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Dèjì Adéyanjú agbẹjọ́rò ló ti sọ di mímọ̀ wípé ẹ rí bí wọ́n ṣe máa gbé ètò ìṣúná àbádòfin ọdún 2025 gba ẹ̀yìn àwọn aṣòfin kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé àní àwọn ti ní àlàkalẹ̀ ọ̀nà kan láti gbógun ti ìwà àjẹbánu ní ìpínlẹ̀ àwọn àti ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó bá súnmọ́ wọn. Ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àgbékalẹ̀ ọ̀nà kan láti gbógun ti ìwà àjẹbánu àti ìwà mìíràn tó lè máa mú ìdọ̀tí wá bá ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní eléyìí ni àwọn tí ń gbèrò rẹ̀ tipẹ́tipẹ́ láti rí ọ̀nà àbáyọ sí ìwà àjẹbánu tó fẹ́ bá wa múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ tí àwọn. Wọ́n fi eléyìí léde ní ọjọ́ tí wọ́n ṣe ìsàmìsí àyájọ́ gbígbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè àgbáyé èyí tí ó wáyé ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé náà láti ẹnu ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kano, Abba Yusuf, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣe pàtàkì o láti tètè wá ojútùú sí ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé rẹ̀ wípé ìwà yìí ó dàbí ìwà jẹjẹrẹ tí a mọ̀ sí kánsà ni, tí a bá sì tètè wá nǹkan ṣe sí, ó ṣeéṣe kó ṣe ìpalára fún àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni àwọn fi gbèrò irúfẹ́ eléyìí ìgbésẹ̀ yìí láti rí pé àwọn gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, láti rí pé owó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, owó àwọn ará ìlú tí wọ́n ń sọ lọ́nà kan tàbí lọ́nà kejì, ó jẹ́ owó tí wọ́n ná síbi tó yẹ kí wọ́n ná, tí ìwà àjẹbánu tí kò gbà dànù lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ náà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gómìnà yìí sọ dímọ̀ pé.
Àwọn tí ń gbìyànjú bákan náà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ lọ́lọ́kan òjọ̀kan láti rí pé ìwà àjẹbánu àwọn lè wọ̀gbẹ́ ní ìpínlẹ̀ Kano, tí yóò sì mú ìdàgbàsókè bá gbogbo àwọn nǹkan tó kù ní ìpínlẹ̀ náà. Ẹ wò ó, wọ́n ti là á sílẹ̀ o, àlàkalẹ̀ láti gbógun ti ìwà àjẹbánu ní ìpínlẹ̀ Kano lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó ṣe ọ̀kan gbòógì tí a bá sọ̀rọ̀ nípa àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá, elder statesman, ẹni tó tún jẹ́ olórí fún àwọn ẹ̀yà kan tí wọ́n pè ní Ijaw Nation, olóyè Edwin Clark, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀nà àbáyọ kan sí ohun tí ó ń fariwo yìí lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá ń sọ̀rọ̀ nípa àtúnṣe sí owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, àbádòfin rẹ̀ ó ti ń fariwo bí ẹ kò bá gbàgbé láti ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti dábàá irú àbádòfin yìí. Nígbà náà ni ẹni tí wọ́n ṣe Edwin Clark tí wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, àṣeyọrí tó lè dé bá àbádòfin yìí ni wípé kí àtúntò kó wáyé o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ìròyìn àti àwọn nǹkan kan tó sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, ariwo ti pọ̀ jù lórí àbádòfin àtúnṣe owó orí yìí, ṣùgbọ́n ohun tí òun lè sọ sí ni pé tí àtúntò bá lè wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí yóò di ohun àṣeyọrí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó nítorí wípé a kò ní ohun àmúyẹ láti ṣe àṣeyọrí àtúntò, ìyẹn restructuring, òun ló jẹ́ kí gbogbo àwọn kíní yìí máa fa ariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tó bá jẹ́ pé irú nǹkan wọ̀nyí ti wáyé ní oníkálukú àti ṣe kíni, àti gbọ̀nà tirẹ̀ lọ, àbádòfin àtúnṣe owó orí kò ní fa ìjà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Edwin Clark ti ṣe sọ di mímọ̀. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn olórí orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ni wọ́n kọ̀ láti ṣe àmójútó àwọn ará ìlú lọ́nà tí ó dára, ní ọ̀nà tí ó ní ìtumọ̀, èyí tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ni ó fi sọ di mímọ̀ pé ẹ wò ó, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí àwọn olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó padà sórí ọ̀rọ̀ rẹ̀ o, níbi tó ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, tí a bá fẹ́ ṣe àṣeyọrí nípa ti ohun tó jẹ́ àbádòfin owó orí lórílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú àtúntò. Edwin Clark òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Punch èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀. Ẹni tí ó jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, òun ló ti sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n dàbí alákòóso àti àwọn aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ wò ó, kò ní sí àyè fún àwọn alákòóso tó bá sọ wípé àwọn lágídí, wọn stubborn, àwọn mọ nǹkan táwọn máa ṣe fún wọn. Godswill Akpabio òun ló sọ eléyìí láti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè mọ bó ṣe máa bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ nípa ti àwọn alákòóso tí wọ́n wà lábẹ́ rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò fi imú wọn kàtà òfin o, wípé ọ̀pọ̀ ìgbà làwọn ti fi ìwé pè wọ́n ṣùgbọ́n wọn kò yọjú sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn sì rí i pé irú eléyìí kò yẹ kó máa wáyé. Wọ́n fi ojú kéré àwọn ni wọ́n sọ fún àwọn wípé àwọn kò mọ ojúṣe àwọn ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Godswill Akpabio ti ṣe sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ bá wa bá àwọn alákòóso yín sọ̀rọ̀, ẹni tó bá sọ pé òun lágídí kò ní sí àyè fúnfẹ́ ẹni bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ̀rọ̀ yìí níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 àbádòfin rẹ̀ síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní Godswill Akpabio ti tètè fi àǹfààní náà rẹ̀ sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ wò ó, ẹ tètè bá àwọn èèyàn yín sọ̀rọ̀, àwọn alákòóso yín kí wọ́n tètè lọ sọ wí agbéjẹ́mọ́wọ́, kí wọ́n mọ nǹkan tí wọ́n ṣe o. Tá a bá pè wọ́n, a kò pè wọ́n láti wá ṣeré o, a pè wọ́n fún nǹkan tó máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà ni o, kí wọ́n tètè yà mọ̀ bí wọ́n ṣe máa tún ọmọlúwàbí wọn ṣe. Godswill Akpabio, abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, ló sọ di mímọ̀ fún àwọn alákòóso tí wọ́n lágídí wípé kò ní sí ààyè fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó wáyé.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yẹn ti ń jà rìnrìn káàkiri láti àná sí ìjẹta tó fi di ọjọ́ òní. Ọ̀rọ̀ wo náà nìyẹn? Ọ̀rọ̀ kan tí ó padà lu síta wípé torí èèyàn lọ jí adìyẹ ni wọ́n ṣe dájọ́ ikú fún ni ó ti wá di wípé ọ̀tún sọ tiẹ̀, tòsì ń sọ tiẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lásìkò yìí. Ẹ wò ó, ẹnìkan tó ti fi ìgbà kan rí ń jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ àti adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Mutau Lábí Adébáyọ̀, òun ló ti pagi ìkìlọ̀ fún àwọn iṣẹ́ ìwádìí kan tí kò bá òfin mu tí wọ́n fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, dá sí ọ̀rọ̀ náà nípa ti ìdájọ́ ikú èyí tí wọ́n ṣe fún arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Olówóòkéré ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adájọ́ yìí, ẹ má gbàgbé ní pé adájọ́ Oyèjídé Fálọlá, òun ni ó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó sì dá ẹjọ́ ikú fún arákùnrin yìí àti ẹnì kejì kan torúkọ rẹ̀ ń jẹ́ Sunday Morakinyo, látàrí pé wọ́n sọ wípé wọ́n lọ jí adìyẹ, ṣùgbọ́n tí wàá fi ẹ̀sùn kan kàn wọ́n wípé ìwà ìdigunjalè ni wọ́n wù lásìkò tí wọ́n fi rán wọn lọ sí inú ẹ̀wọ̀n tí wọ́n fi dájọ́ ikú fún wọn. Ìṣẹ̀lẹ̀ tó ti wáyé láti ọdún 2014 oṣù kejìlá ni ó ti wáyé, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dò yìí, látàrí ètò kan èyí tí bàbá àti ìyá ọmọ náà lọ ní orí ìkànnì kan ló ti di wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó wá ń yà wọ́n lẹ́nu pé ṣé lóòótọ́ ló lè jẹ́ torí adìyẹ ni wọ́n ṣe rán èèyàn kan lọ sí ojú ikú? Kò yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ni ọ̀rọ̀ bá bẹ̀rẹ̀ sí í fà sọ́tún fà sósì tó fi dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fi wá sọ di mímọ̀ pé mo pa á láṣẹ o fún ẹ̀yin tí ń ṣe agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yẹn, bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí bó sì ṣe é ṣe ká yọ̀ǹda ọmọ yìí tó bá jẹ́ pé kò mọ nǹkan kan nípa eléyìí. Ẹni tí wọ́n ń ṣe Adébáyọ̀ tí ó ti fi ìgbà kan rí jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti wá ń sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ ṣe iṣẹ́ ìwádìí yín dáadáa o, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ ṣe dáadáa o, ẹ má sọ wípé àmọ́ iṣẹ́ wa ṣe àbí a kò ṣe ìdájọ́ bó ṣe yẹ kí a ṣe lórí ọ̀rọ̀ yìí gangan. Bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ wò ó, arákùnrin yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn o gẹ́gẹ́ bí ó ti ṣe pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan tí wọ́n rìn lọ́nà tí ò yẹ lórí ètò ìdájọ́ ikú tí wọ́n ṣe fún arákùnrin náà. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ̀yin náà ẹ lọ láǹfààní láti kà á ní apá bẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n máa sọ̀rọ̀ kan nípa ti Délé Fárótìmí. Kí ni wọ́n sọ nípa ti Délé Fárótìmí? Wọ́n ní Délé Fárótìmí kò yẹ kó máa la gbogbo àwọn nǹkan tó ń là kọjá lásìkò yìí, látàrí wípé àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án ni kò ní ẹ̀sẹ̀ ńlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan sọ wípé ó lẹ́sẹ̀ ńlẹ̀, ó jẹ̀bi rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti fi ojú ẹsẹ̀ wọ́gi lé gbogbo àwọn ẹ̀sùn tí ò ní ìtumọ̀ èyí tí wọ́n fi kọ́ Délé Fárótìmí lọ́rùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe igbákejì adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Ọba Ọládìpọ̀ Ọláìtàn, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde fún àwọn oníròyìn ní ìlú Èkó lọ́jọ́rú àná. Ó wá rọ iléeṣẹ́ ọlọ́pàá wípé wò ó, ẹ tún ìwà yín ṣe o, ẹ rí wípé ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Àwa ń pè fún òpin lórí ẹ̀sùn tí wọ́n fi kan Délé Fárótìmí yìí wípé ẹ wò ó, gbogbo ẹ̀sùn yìí kò ní ìtumọ̀, kò sì sí ohun tí ẹ lè fi sọ di mímọ̀ pé lótìtọ́ àbí lọ́nà kan ó bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn kan. Ọba Aláìtàn yìí ó wá kà á ní ọ̀pọ̀ ìgbà tí wọ́n ti fi ọwọ́ òfin Délé Fárótìmí tí wọ́n sì fi àwọn ẹ̀sùn kan kàn án. Ó ní nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n filẹ̀ náà ni wọ́n sì rí pé wọ́n jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí. Ọba yìí wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, látìgbà tí ó ti.
Dé iwájú adájọ́ ilé-ẹjọ́ májísírèètì tìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ 10. Àtìgbà náà ni ọ̀rọ̀ náà ti ń lọ bí kò ṣe yẹ kí ó lọ. Eléyìí ló sì di wípé tó bá di ogúnjọ́ oṣù tí a wà yìí gangan, wọ́n tún padà lọ sí ilé ẹjọ́ láti lọ máa gbọ́ ọ̀rọ̀ bóyá wọ́n á gbónídùúró Délé Fárótìmí àbí wọ́n ní gbónídùúró rẹ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti sọ di mímọ̀ o wípé ẹ wò ó, ọ̀nà tí ẹ gbà láti fi ọwọ́ òfin gbé Délé Fárótìmí yìí kò yẹ kí ó rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń pè fún fífi òpin sí gbogbo kí wọ́n wọ́gilé, kí wọ́n gbàgbé ẹjọ́ náà síbẹ̀, látàrí pé ẹjọ́ náà kò lẹ́sẹ̀ ńlẹ̀ àti wípé ó ti ń fa àwọn nǹkan tó yẹ kó fà mọ́ra, gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post, wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n dá tọ́mì, bí n bá dé kí wá sọ di mímọ̀ fún yín pé ìròyìn kan tó wà nílẹ̀ ló máa ṣe pẹ̀lú Ọ̀ọ̀ni ti ìyàwó àná ti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti Oríyọmí Hamzat. Ṣé lótìtọ́ àti lódodo ni wọ́n fi ọwọ́ òfin gbé Oríyọmí Hamzat àti ìyàwó Ọ̀ọ̀ni àná, ìyẹn Naomi? Báwo lọ̀rọ̀ gan ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ tó ń bá lọ sókè lọ́hùn bí n bá dé lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams náà, kí ni ó mú wọn sọ irúfẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn bí n bá dé kí wàá túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti ń bá wa bọ̀, ẹ ṣé fún àdúró tì yín níbi tá a bá dé dúró ní àárọ̀ òní. Aláìdènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjùmọ̀, jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́, wọ́n ti sọ di mímọ̀ wípé ìyàwó àná ti Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Naomi àti gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ ìyẹn Oríyọmí Hamzat ló ṣeéṣe kí wọ́n wà nínú ewu báyìí o, látàrí pé àwọn gangan ni wọ́n ṣe agbátẹrù fún ayẹyẹ àwọn ọmọdé kan èyí tí ó wáyé ní ìlú Ìbàdàn, tó fi di wípé àwọn ọmọ wọ̀nyí wọ́n tẹra wọn mọ́lẹ̀ tí wọ́n fi di èrò ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ náà wá dé dúró báyìí, àwọn èèyàn kan lọ́kọ̀ọ̀jọ̀kan ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ wò Oríyọmí Hamzat àti ìyàwó àná tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ wòlíì obìnrin Naomi Ṣìkẹ́mi ni wọ́n jọ pawọ́pọ̀ ṣe agbátẹrù ayẹyẹ yìí tó fi yọrí sí ikú fún àwọn ọmọ kéékèèké kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àkọsílẹ̀ fi yé wa wípé àwọn ọmọ kéékèèké tí iye wọn jẹ́ 32, 32, ni wọ́n gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra níbi tí wọ́n ti ń tẹra wọn mọ́lẹ̀ níbi ayẹyẹ náà tó wáyé ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àná òde yìí, òwúrọ̀ àná ni ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Ó wá sọ di mímọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé nínú bí ó ṣe fi èsì sí ọ̀rọ̀ yìí ló ti pa á láṣẹ wípé kí wọ́n lọ gbé gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ agbátẹrù irúfẹ́ ayẹyẹ náà nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ sí iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédó yìí, wọ́n kọ̀ láti dárúkọ àwọn èèyàn tí wọ́n jẹ́ agbátẹrù tí àwọn kó níbi tí wọ́n jẹ́ tí wọ́n kó wípé wọ́n ṣe agbátẹrù fún irúfẹ́ Irúfẹ́ ayẹyẹ náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n ìròyìn lọ́tùn lósì ló ń jẹyọ wípé arábìnrin tí ń ṣe wòlíì, ìyàwó àná tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Naomi Ṣìkẹ́mi àti agbóhùnsí afẹ́fẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà dáadáa ní ìlú Ìbàdàn Oríyọmí Hamzat ni wọ́n ṣe agbátẹrù ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ti Oríyọmí Hamzat ló ti jáde sí gbangba wálíà wípé ẹ wò ó, ẹ má fi nù wá, àmọ́ jẹ́ àwa kọ́ la ṣe agbátẹrù, akọ̀ pátánà pẹ̀lú wọn ni, akọ̀ kún wọn lọ́wọ́ láti ṣe ayẹyẹ náà ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní kì í ṣe iléeṣẹ́ Àgídìgbò FM ni ó jẹ́ agbátẹrù ayẹyẹ náà. Wọ́n tún wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn fẹ́ rọ àwọn ènìyàn tí wọ́n ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri pé ẹ lọ pa ẹnu yín mọ́ o, ẹ má sọ wípé Oríyọmí Hamzat àti iléeṣẹ́ rẹ̀ ni wọ́n ṣe àgbékalẹ̀ irúfẹ́ ayẹyẹ yìí, èyí tí ó yọrí sí ikú fún àwọn ọmọ kéékèèké ní bí wọ́n ṣe ń tẹra wọn mọ́lẹ̀. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé ìyàwó Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ìyàwó rẹ̀ àná, ìyẹn wòlíì obìnrin Naomi Ṣìkẹ́mi ló máa ń ṣe ayẹyẹ yìí lọ́dọọdún ní ìlú Àkúrẹ́. Ó kò ní pé kóun gbé ti èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí kóun gbé wá sí ìlú Ìbàdàn ní ló bá di wípé ó yọrí sí nǹkan tí ó yọrí sí yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ wà ńlẹ̀ o, ilẹ̀kùn iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àkọlé ìròyìn yẹn ni wípé wọ́n ní ìyàwó Ọọ̀ni àná, ìyẹn Naomi, àti gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ Oríyọmí Hamzat ló ṣeéṣe kí wọ́n wà nínú ewu lórí ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké tí wọ́n tẹ ara wọn mọ́lẹ̀ níbi ayẹyẹ kan tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tó ń jà rìnrìn lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ wípé ẹ wò ó, àwọn nǹkan kan ló mú ìfàsẹ́yìn bá wa ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ o, ẹni tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàárọ̀ òjíire, ta ni mò ń perí rẹ̀? Ìbà Gani Adams ni. Wọ́n ti sọ di mímọ̀ wípé ìdí tí àwọn nǹkan bíi ìfàsẹ́yìn ṣe ń dé bá wa ní ilẹ̀ Yorùbá òun ni wípé a kọ̀ láti ṣojúṣe wa fún àwọn òrìṣà kan, a kọ̀ láti ṣojúṣe wa fún àwọn baba ńlá wa, láti ṣe ayẹyẹ fún wọn. Eléyìí ló jẹ́ kí àwọn nǹkan bí ìfàsẹ́yìn máa dé bá wa ní ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ kan tí wọ́n pè ní Ògún Festival, èyí tí ó wáyé ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ní Ìbà Gani Adams ti pè gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ọmọ káàárọ̀ òjíire tí wọ́n gbádùn àṣà dáadáa wípé wò ó, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fúnra wa lásìkò yìí wípé ẹ jẹ́ ká dá iyì àti ẹ̀yẹ tí à ń fún àwọn òrìṣà wa àti àwọn babalá wa, ẹ jẹ́ ká dá padà láti lè máa rí ìdàgbàsókè èyí tó lọ́rìn ní ilẹ̀ Yorùbá. Ó sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, tóun bá máa sọ dáadáa, a ti sọ iyì àti ẹ̀yẹ wa a ti sọnù ní ilẹ̀ Yorùbá torí pé a kùnà láti ṣojúṣe wa, láti bu ọlá, láti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe fún àwọn òòṣà àti àwọn babalá wa. Ìbà Gani Adams ló sọ eléyìí di mímọ̀ wípé tí a kò bá ṣe àwọn nǹkan wọ̀nyí, kò lè sí ìlọsíwájú tó ní ìtumọ̀ ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní àṣà ó ṣe ohun pàtàkì nínú ìgbésí ayé àwa ọmọ Yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjíire. Tá bá fẹ́ jẹ́ kí wọ́n bá wa gbé àṣà wa, tá bá fẹ́ jẹ́ kí wọ́n gbé Yorùbá lárugẹ, a gbọ́dọ̀ ṣojúṣe wa nípa ti àwọn nǹkan tí à ń pè ní àṣà gangan tí àwọn èèyàn fi mọ̀ wá, nípa bíbu ọlá fún àwọn òòṣà àti àwọn babalá wa ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ìbà Gani Adams ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ẹnìkan tó tún jẹ́ Aláyàndélú ọba Àsùnmọ́ Adérígbé wọ́n gbóríyìn Fún Ìbà Gani Adams wípé àkìyín látàrí bí ẹ ṣe ń fi ipò yín àti orúkọ yín ṣe ìgbélárugẹ fún àṣà ti ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, Ìbà Gani Adams ti sọ̀rọ̀, wọn ní ìdí pàtàkì rèé tí a kò ṣe ní ìdàgbàsókè tó ní ìtumọ̀ ní ilẹ̀ Yorùbá torí àṣojúṣe wa fún àwọn òrìṣà àti àwọn baba ńlá wa. Ìbà Gani Adams ló sọ eléyìí di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ kàn. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí yẹn. Kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ. Ẹ fẹ́ lọ kà á, ẹ lọ síbẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n wá sórí ọmọ Yorùbá kan èyí tí àwọn èèyàn kan ti ń bu ẹnu àtẹ́ lù látàrí ọ̀rọ̀ kan tó sọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, ìyẹn Kẹ́mi Badenoch. Ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí a mọ̀ sí The Yorùbá One Voice YOV ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lù Kẹ́mi Badenoch wípé kò ṣe dáadáa, kò sọ dáadáa nípa ti ọ̀rọ̀ èyí tí ó sọ ṣáájú. Wọ́n ní àwọn rọ̀ wọ́n láti dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lù arábìnrin yìí wípé irú ọ̀rọ̀ báyìí ó lè ṣe kíni, ó lè mú ìpalára wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọmọ Yorùbá yìí ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn ọmọọba Adédòkun Adémilúyì, ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ tí ò nítumọ̀ sí Kẹ́mi Badenoch. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ kan wípé ọmọ Yorùbá lòun, òun kì í ṣe kíni, òun kì í ṣe ọmọ àwọn apá àríwá kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, látìgbà tó ti sọ ọ̀rọ̀ yìí ní igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima ló ti fèsì sí ọ̀rọ̀ náà. Kódà Aisha Yesufu òun náà fi èsì sí ọ̀rọ̀ yìí láìpẹ́ yìí. Eléyìí ló jẹ́ kí ó tún máa fa ariwo sí iwájú àti síwájú ní ẹgbẹ́ ọmọ Yorùbá kan YOV, Yorùbá One Voice, ni wọ́n fi fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu Kẹ́mi Badenoch pé ẹ wò ó, ẹ lọ panu yín mọ́, ẹ yé bu ẹnu àtẹ́ lu Kẹ́mi Badenoch láti má mú ìpalára wá fún orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ má jẹ́ kí a mú àbùkù bá orílẹ̀-èdè Nàìjíríà, torí náà owó ta ní láti yá yín yìí lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, kẹ lọ ṣẹ̀rí rẹ̀, kẹ kà á délẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n wá ṣe bẹ́ẹ̀, kí n ṣe bí ẹni fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tolóhun. Gbogbo ẹni tí bá ń fi ọ̀nà ẹ̀bùrú wá owó láyé, à èmi ò ní sọ ju bí mo ṣe ń sọ yìí lọ. Jẹ́jẹ́ dẹ́dẹ́ ó dọwọ́ rẹ̀ ṣe jẹ́jẹ́ ni mò ń gbìyànjú láti sọ, torí kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Destiny Ogbe àti ẹnì kejì rẹ̀ látàrí bí wọ́n ṣe ṣe nǹkan tí wọ́n lẹ̀ díẹ̀ púpọ̀ láti ṣekú pa arákùnrin kan, ọmọdékùnrin ẹni ọdún 8 tórúkọ rẹ̀ ń jẹ́ Agedi Progress, nígbà tí wọ́n ṣekú pa fún èròǹgbà láti fi ṣe ètùtù ọlà. Ọlọ́run kábíyèsí o. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ pé Destiny Ogbe òun ló jẹ́ ẹni tí ń ṣe iṣẹ́ ọwọ́ kan tó sì jẹ́ oníṣègùn ìbílẹ̀ ni ó tan ọmọdékùnrin yìí lọ sí àgbègbè ibi tí ó ń gbé nínú igbó tí ó ti fẹ́ lọ wá nǹkan bí èlò ìdáná, ìyẹn firewood, ní ibẹ̀ ló ti ṣekú pa ọmọdékùnrin ẹni ọdún 8 yìí. Ló bá ṣe bẹ́ẹ̀, ló bá ta àwọn nǹkan ẹ̀yà ọmọkùnrin yìí, ó tà á fún ẹnì kejì tí ọwọ́ bà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tó ń kà balabala, tó ń kà bòlòbòlò ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ṣe sọ di mímọ̀, ẹ wo, ọwọ́ bá Destiny Ogbe àti ẹnì kejì rẹ̀ nígbà táwọn gùn lé iṣẹ́ ìwádìí wípé báwo lọmọ yìí ṣe máa pòórá níbi tó ti wá igi ìdáná lọ. Ló bá di wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi mú fílẹ̀ o. Ló bá di pé ọwọ́ bá arákùnrin Destiny yìí ní agbègbè kan ibi tí ó forí pamọ́ sí kí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi tó fi di èrò àgọ́ ọlọ́pàá. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé lẹ́yìn tó ti kà tán báyìí, ìgbésẹ̀ tó kàn ní wípé láti taari rẹ̀ lọ sí ibi tó kàn láti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe lórí òun àti ẹnì kejì rẹ̀. Ìdí tí wọ́n ṣe fi ọmọ lọ́mọ Bí ẹ fi ṣe ètùtù ọ̀la. Ẹ wò ó, kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ òní kángun sápọ̀ ọ̀dọ̀ tiwa. Àmì ní kẹ́ṣe kẹ́ fi owó àdúrà sílẹ̀, ẹ ṣàgbé itọ́ àdúrà mi. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé níbi tá a dé dúró yìí láàárọ̀ yìí, níbo lẹ fẹ́ gbà dá sí ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a ti mú wá sí etí ìgbọ̀nyín? Ẹ wo abẹ́ comment section wa, ibẹ̀ gangan lẹ lè láǹfààní láti bá wa fi àwọn àtẹ̀ránṣẹ́ yín fi ránṣẹ́ sí ní àárọ̀ òní. Ẹ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ní àwọn tó fẹ́ lọ yáwó láti mú ìdàgbàsókè bá iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé kì í ṣe wípé gbèsè la fẹ́ fi bẹ̀rẹ̀ ọdún tuntun? Bó bá ṣe rí lójú wòye yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ní ti ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ní kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn èèyàn kan tún ọmọlúwàbí wọn ṣe o, látàrí ọ̀rọ̀ Délé Fárótìmí tí wọ́n fẹ́ máa gbé ìgbésẹ̀ tí ò yẹ kí wọ́n gbé lé lórí, kí wọ́n sì fagilé àwọn ẹ̀sùn tí wọ́n fi pa arákùnrin yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ ayẹyẹ tó wáyé ní ìlú Ìbàdàn tó di wípé àwọn ọmọ kéékèèké kan tẹ̀léra wọn mọ́lẹ̀ tí wọ́n fi jáde kúrò láyé, àwọn aṣọ di mímọ̀ pé wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé àwọn tó ṣe agbátẹrù ayẹyẹ náà. Ibẹ̀ làwọn èèyàn kan ti sọ wípé Oríyọmí Hamzat wà ń bẹ̀, ìyàwó àná fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ Naomi òun náà wà ń bẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Mo ti sọ di mímọ̀ pé Oríyọmí Hamzat ti sọ di mímọ̀ pé àwọn kì í ṣe agbátẹrù, àwọn kò ràn wọ́n lọ́wọ́, àwọn kún wọn lọ́wọ́, partnership ní oúnjẹ bẹ́ẹ̀. Ìbà Gani Adams àwọn náà sọ̀rọ̀ ní àárọ̀ òní wípé àwọn nǹkan wọ̀nyí ló ń fa ìfàsẹ́yìn fún wa ní ilẹ̀ Yorùbá. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí gangan? Ṣé lótìtọ́ àti lódodo ọ̀rọ̀ tí Ìbà Gani Adams yìí sọ ló ń fa ìfàsẹ́yìn fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà àbí ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ilẹ̀ Yorùbá gangan, ilẹ̀ káàrọ̀ òjìrè? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jọ wò ó. Ohun tá a bá jìjọ wò gígùn nígùn. Àwọn tí ọwọ́ pálábá wọn ṣẹ́gi tí wọ́n fi ọmọ ọlọ́mọ tí wọ́n dẹ̀mí rẹ̀ légbodò láti fi ṣe ètùtù ọ̀la, kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, àwa náà á mọ yìí bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́. Ẹ wò ó, ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa níkànnì tí a wà yé. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.